Èyí ni bí àwọn ọlọ́pàá Àbújá ṣe wáá ká Lizzy Anjorin mọ́lẹ̀ lóru, ló bá ní kọ́mọ Nàìjíríà gbà òun o. Adékúnlé Màláíkà kìlọ̀ fáwọn ẹlẹgbẹ́ àtònílù rẹ̀, èyí lohun tí wọ́n ṣe. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òṣèré ilé wa ní Lizzy Anjorin ti pariwo síta báyìí o pé kí gbogbo ọmọ Nàìjíríà gbóhùn o. Ó ní kí wọ́n má jẹ́ kóun kú báyìí nítorí ṣe làwọn èèyàn kan ń lépa ẹ̀mí òun, díẹ̀ ló sì kù kí wọ́n jí òun gbé, tó sì jẹ́ pé èròǹgbà wọn ni láti gbé òun kí wọ́n sì lọ́ọ́ gbé òun jù sódò kọ́lọ́run tóó kóun yọ. Òṣèré náà ní òru ọjọ́ kejì sí ọjọ́ kẹta, ìyẹn ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹta oṣù kẹta yìí lòún rí àwọn ọlọ́pàá tí wọ́n pọ̀ rẹpẹtẹ níwájú ilé òun, táwọn èèyàn náà sì ń gbìyànjú láti wọnú ilé wa. Lizzy ṣàlàyé pé lóru Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tó kọjá ní déédé aago 2 sáago 3 òru, nínú kámẹ́rà tó wà lórí fóònù mi, mo rérò rẹpẹtẹ níwájú ilé wa lẹ́stéètì tá à ń gbé. Nígbà tí mo ráwọn èrò rẹpẹtẹ, kì í ṣe California o, irú nǹkan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní California Paradise City, ẹ́stéètì ibi tá a ra lé sí tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí ló ti ṣẹlẹ̀. Ńgbà tí mo wo kinní yẹn nínú fídíò mi, mo rò pé àwọn síkírọ́rìtì wa ló kàn ń gbatẹ́gùn lóru ni, nítorí àwọn síkírọ́rìtì wa wọn ò kì í sùn o. Ńgbà míì tí wọ́n bá fẹ́ sùn, wọ́n máa ń pààrọ̀ ara wọn, wọ́n máa ń káàkiri lóru, wọ́n máa ń rí páàbò wà fún wa nínú ilé wa ni. Nígbà tílẹ̀ sì bẹ̀rẹ̀ sí í mọ́ nínú kámẹ́rà ọwọ́ mi, mo ní láti sọ fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbèlú òyìnbó àti gbogbo ọmọ Nàìjíríà pátápátá ohun tójú tèmi rí ní ọjọ́ Wednesday tó kọjá yẹn. Nígbà tílẹ̀ bẹ̀rẹ̀ sí í mọ́, mo rí Hilux méjì lẹ́nu ọ̀nà ilé wa. Mo rí Hilux funfun kan àti dúdú kan lẹ́nu ọ̀nà ilé wa. Mo wá pọkọ mi ńgbà tílẹ̀ mọ́ pé ó má dàbíi páwọn èrò kan wà lẹ́nu ọ̀nà ilé wa. Ọkọ mi ní èrò kẹ̀, kò sóhun tó lè jẹ́ bẹ́ẹ̀. Mo ní mo rí Hilux méjì. Ọkọ mi wá wo kámẹ́rà, ó wá rí i pé lóòótọ́ ni. Ọkọ mi wá pa àwọn ọlọ́pàá wa pé kí ló ń ṣẹlẹ̀? Ẹ gbọ́, àwọn èèyàn wo ló yí ilé wa ká? Àwọn ọlọ́pàá wa sọ pé àwọn kan ló wà o. Lára wọn wọṣọ ọlọ́pàá, wọ́n gbébọn, àwọn kan ò wọṣọ ọlọ́pàá nú wọn. Wọ́n ní kí wọ́n wá gbé mi wá láti Àbújá, pé wọ́n ti fẹ́ wọlé látàárọ̀, páwọn ò ṣílẹ̀kùn fún wọn ni, páwọn dúró pé ohunkóhun tó bá fẹ́ ṣẹlẹ̀ àwọn ò ní gbà. Àwọn síkírọ́rìtì mi ni ò jẹ́ kí wọ́n wọlé. Ọkọ mi wá ní kí síkírọ́rìtì wá gbé fóònù fáwọn tí wọ́n pera wọn lọ́lọ́pàá náà. Wọ́n wá béèrè pé níbo wọ́n ti wá. Wọ́n wá parọ́ pọ́fíìsì IG làwọn ti wá làbújá. Wọ́n wá parọ́ pé IG ní káwọn máa gbé mi bọ̀ báyìí báyìí làbújá. Mò ń sọ fún àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọlọ́pàá pé látọjọ́ yẹn làwọn ọlọ́pàá tó gbé mọ́tò funfun wáyìí ti ń pààrà ilé wa, tí wọ́n ń ṣọ́ èmi àti ọkọ mi. Tóhunkóhun bá ṣẹlẹ̀ sí mi, iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tí Esabod ń polówó ilẹ̀ fún ni kí ẹ mú, kì í ṣe ilẹ̀ nìkan ni wọ́n ń tà, gbọ́mọgbọ́mọ ni wọ́n. Mo lè sọ eléyìí nítorí mo jẹ́ ọ̀kan nú àwọn tí wọ́n ń wá. Bí kì í bá ṣe pé mo láwọn ẹ̀ṣọ́ tó dúró re ni, níṣe ni wọn ò bá jí mi gbé, tí wọn ì bá sì purọ́ fáwọn èèyàn pé wọ́n ń wá mi lábújá, tí ó sì rí bẹ́ẹ̀. Tí mo bá ní wàhálà pé mo sọ̀rọ̀ séèyàn lórí ayélujára, ẹ lọ sí kóòtù, ṣùgbọ́n kẹ́ ẹ wá wá sílé mi lóru gànjọ́. Mo fẹ́ kọ́gàá ọlọ́pàá pátápátá wáwọn èèyàn yìí rí o, tó bá jẹ́ pọ́lọ́pàá ni wọ́n tàbí wọ́n jẹ́ ajínigbé. Mo sì ń sọ fáwọn ọlọ́pàá pé ọkọ̀ funfun yìí ṣì ń wá sílé mi di bí mo ti ń sọ yìí o, tí wọ́n ń ṣọ́ èmi àtọkọ mi. Mo sì tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, nítorí bí kì í bá ṣe pé wọ́n fún mi lọ́lọ́pàá, bí ò bá ṣe tàwọn ọlọ́pàá yìí ni, wọn ò bá ti jí mi gbé lóru yẹn, tí wọn ò bá gbé mi sínú ọkọ̀ náà, tí wọn ò bá sì jù mí sínú òkun. Mi ò bá gbé nǹkan yìí sáyé lọ́jọ́ tó ṣẹlẹ̀ fún gbogbo ayé láti rí, ṣùgbọ́n mò ń ṣàtìlẹ́yìn fáwọn ọlọ́pàá àtàwọn ìjọba Nàìjíríà ni. Ó fi kún un pé nítorí ọ̀wọ̀ tóun ní fáwọn ọlọ́pàá ìjọba Nàìjíríà ní kò jẹ́ kóun gbé ohun tó ṣẹlẹ̀ yìí sáyé láti rí. Ó ní tí wọ́n bá pe òun sí àgọ́ ọlọ́pàá, òun yóò lọ ságọ̀ọ́ wọn. Lizzy ní tóun bá lọ́rọ̀ pẹ̀lú ẹnikẹ́ni kí wọ́n fìwé pòun, òun máa wá, nítorí òun kò lu jìbìtì rí lọ́jọ́ tóun ti ń ta lé ta ilẹ̀, ṣùgbọ́n kí wọ́n wá wá sílé òun lóru, kọ́gàá ọlọ́pàá kìlọ̀ fún wọn gidigidi. Ó fi kún un pé èyí kì í ṣègbà àkọ́kọ́. Ó wáá rọ gómìnà ìpínlẹ̀ Èkó láti wá nǹkan ṣe sí i. Bákan náà ni òṣèré yìí fẹnu ara rẹ̀ sọ pé òun fúnra òun lòún lọ́ọ́ jẹ́ pé àwọn ọlọ́pàá làbújá. Ó lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé làwọn ọlọ́pàá ní kóun wáá jẹ́ pé wọn, Ṣùgbọ́n òun sọ fún wọn pé òun lè wá lọ́jọ́ Ajé, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ni wọ́n ní kí òun wá lọ́jọ́ Ìṣẹ́gun tí òun sì lọ́ọ́ rí wọn. Bó tilẹ̀ jẹ́ pé òṣèré yìí kò ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ńgbà tó dàbújá láàrin òun àtàwọn ọlọ́pàá, àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé àwọn ọlọ́pàá dá a dúró fún ọjọ́ díẹ̀ ńbẹ̀. Èyí sì ní ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ kò fi balẹ̀, pàápàá jùlọ ńgbà tí wọn ò gbúròó rẹ̀ lórí ayélujára. Tẹ́ ò bá gbàgbé, Akéde Àríyá sọ fún yín pé àwọn kan sọ pé fídíò tí ọmọbìnrin náà ṣe lálẹ́ ọjọ́ Ajé Monde kì í ṣe ilé rẹ̀ ló ti ṣe é. Nínú ìwádìí wa la ti mọ̀ pé ọkùnrin tóṣèré náà ń bú lórí ayélujára ni wọ́n lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sun àwọn ọlọ́pàá tí wọ́n fi ránṣẹ́ pé wọ́n ní Abdullahi Saheed Musadoluwa, ṣùgbọ́n táwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Ìbílẹ̀, tó ní ẹ́stéètì tí wọ́n ti ń talẹ̀, èyí tí wọ́n ń pè ní Harmony Gardens and Estate Development Limited, ló lọ́ọ́ fọlọ́pàá gbé e. Ó jọ páwọn agbófinró ti kìlọ̀ fún un gidigidi lórí ọ̀rọ̀ yìí. Èyí ló ṣe jẹ́ pé nínú gbogbo àwọn fídíò tó ń ṣe báyìí, kò dárúkọ ọkùnrin náà mọ́, níṣẹ́ ló máa ń pẹ́ orúkọ rẹ̀ sọ. Nígbà tí Ìbílẹ̀ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lizzy àtàwọn ohun tó sọ nípa rẹ̀, Saheed Musadoluwa sọ nínú fídíò kan tó gbé síta níbi tẹ́nìkan ti ń bá a sọ̀rọ̀ tó sì ń fi fídíò àwọn ọ̀rọ̀ tí òṣèré yìí ti sọ nípa rẹ̀ hàn. Ọkùnrin yìí ní òfin lòun máa ń tẹ̀lé. Ọ̀rọ̀ tí òṣèré náà sọ yìí sì jẹ́ ìdúnkookò mọ́ ẹ̀mí ẹni. Èyí tó sọ yẹn páwọn ọmọ mi máa kú, kò sóhun tó máa ṣàwọn ọmọ tèmi, àwọn ọ̀ràn mi kò bá yéèyàn jẹ́, àfẹnitáyé ẹ̀ bá fẹ́ bàjẹ́ ni kó máa sọ̀rọ̀ wa láì dáa. Òfin wà nílùú yìí, àwọn kan lè máa tàn wọ́n kí wọ́n máa gbowó lọ́wọ́ wọn, ṣùgbọ́n òfin yóò fẹsẹ̀ múlẹ̀ ńgbà tó bá yá. Ó wáá rọ àwọn èèyàn rẹ̀ pé kí wọ́n má sọ ohunkóhun nípa ọ̀rọ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí òṣèré náà ṣe sọ pé wọ́n ń wá a, ọkùnrin yìí lòun kò sá o. Ó ní ìran wọn ló máa sá tí wọ́n á máa wá. Ó fi kún un pé ohun tí wọ́n fẹ́ ṣe ni láti ba ọjà òun jẹ́, ṣùgbọ́n àwọn tí wọ́n ń ra ilẹ̀ òun kò sí lórí ibi tó ti ń sọ ìsọkúsọ tó ń sọ. Kò tí ì sẹ́ni tó mọbi tí ọ̀rọ̀ náà máa já sí báyìí. Adékúnlé Màláìkà kìlọ̀ fáwọn elégbè àtònílù rẹ̀, èyí lohun tí wọ́n ṣe. Kókóókó làrán fa adití lọ́kàn nú àwọn olórin fújì táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Àlàó Adékúnlé, ẹni táwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Màláìkà, fọ̀rọ̀ náà ṣe fáwọn onílù àtẹlẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n yéé borúkọ òun jẹ́ o. Ó lẹ́ni tó bá rí i pé ọ̀dọ̀ òun kò gbé tó fẹ́ẹ́ lọ láàrin wọn, òun kò dí lọ́wọ́ láti lọ o. Bírú ẹni náà bá sì lọ, ohunkóhun tó bá wà lọ́wọ́ òun láti fi ràn án lọ́wọ́, òun á ṣe bẹ́ẹ̀ tí ó sì ní la ìjà lọ. Ó ní eléyìí dáa ju kí wọ́n kúrò, kí wọ́n fi ọ̀rọ̀ tí ò tó nǹkan kẹ́wọ́, kí wọ́n wá máa lọ bọ̀ òun lórúkọ jẹ́, kí wọ́n sì máa sọ ohun tí kò ṣẹlẹ̀ káàkiri. Nínú fídíò kan tí ọkùnrin olórin yìí gbé jáde láti fi ṣèkìlọ̀ náà ló ti ṣàlàyé fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ báyìí pé ẹlòmíì á sọ pé látijọ́ tí mo ti wà ń báǹdì yẹn mi ò lówó, ẹni tó bá ń ṣiṣẹ́ tó bá tiẹ̀ nírọ̀jú ọdún kan tó láti méèkì ẹ̀. Ṣùgbọ́n mò ń sọ ọ́, mo sì tún ń tún sọ pé ẹnikẹ́ni tí ò bá ti wù láti ṣiṣẹ́ pẹ̀lú mi mọ́ kó wá sọ́dọ̀ mi ká jọ sọ̀rọ̀, mo máa ṣàtìlẹ́yìn fúnrú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ wá sọ pé nítorí nǹkan kékeré kẹ́ ẹ wá mú dání, kẹ́ ẹ wá bá báǹdì yẹn jà, wọ́n á wá pè yín fún fọ̀rọ̀wérọ̀, ẹ wàá máa sọ ohun tí ò dára ń pa rẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹni tí ò bá ti bẹ̀rù Ọlọ́run kò lè bẹ̀rù èèyàn, ẹni tí ò bá sì bẹ̀rù èèyàn kò lè bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ó ní yín lára nínú báǹdì yìí, ẹ ṣe mọ́, ẹ má jẹ́ àfìjà ṣe o. Àwọn kan ti lọ nínú báǹdì yìí tí ò síjà láàrin wa. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ kò ṣe mọ́, ẹ má jẹ́ ká fìjà ṣe é. Ẹ lọ bá máníjà mi tàbí kẹ́ ẹ wá bá mi. Mo fọlọ́run búra pé mo máa ṣàtìlẹ́yìn fún èèyàn bẹ́ẹ̀ pẹ̀lú ohun tí mo bá ní, á sì pàdé láyọ̀. Mo ti sọ fún yín pé ńgbàkúgbà tá a bá rìnrìn àjò sókè òkun, tẹ́ ẹ bá fẹ́ dúró, máa fi yín sílẹ̀. Mo láwọn ọmọọṣẹ́ mi tí mo gba físà fún, tí mo gba work permit fún, tí wọ́n ń ṣiṣẹ́ ńbẹ̀. Wọn ò dẹ̀ ṣeré ńbẹ̀ kí n gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Mo ti ráwọn tá a dá Amẹ́ríkà tí wọ́n láwọn fẹ́ gba páálí àwọn, tí mo sì ní kí wọ́n fún wọn. Báyìí ni Màláìkà sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó sì kìlọ̀ fún wọn pé kí wọ́n yéé fi nǹkan kékeré kẹ́wọ́ tí wọ́n wàá bá báǹdì òun jà, tí wọ́n á wá máa lọ sọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ nípa òun. Tẹ́ ò bá gbàgbé, ẹnu ọjọ́ mẹ́ta yìí làwọn tó ti gbérin tí wọ́n sì ti lùlù lẹ́yìn àwọn eléré ń jáde síta, tí wọ́n sì ń sọ oríṣiríṣiì nǹkan nípa wọn, èyí tó jọ pé kò dùn mọ́ ọkùnrin onífújì náà nínú, nítorí etí tó bá gbà lọ kì í gbá bọ̀. Ọ̀rọ̀ burúkú làwọn èèyàn sì máa ń sọ sáwọn olórin yìí láì gbọ́ tẹnu wọn. Ọkùnrin olórin yìí sọ pé kò sọmọọṣẹ́ òun tó lè fi ọ̀dọ̀ òun sílẹ̀ tí ó mú kí òun fi eré fújì sílẹ̀.